Àwọn agbésùmọ̀mí tí wọ́n gbé principal àtàwọn ọmọléèwé àti àwọn tíṣà nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n tún ti fi fídíò míì léde. Wọ́n ti fi fọ́nrán míì léde lónìí. Nínú fọ́nrán yìí, principal sọ̀rọ̀ ńbẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbóhun tí principal sọ. Nínú fọ́nrán yìí, principal ń sọ pé kí ìjọba Nàìjíríà kó gbìyànjú láti bá àwọn ará bíi negotiate, wípé ńkọ́ o, ìgbìyànjú tíjọba ń gbà láti wá jí àwọn gbé àbí láti wá gbé wọn, láti wá fipá gbé wọn kúrò ńbẹ̀ yẹn, kíjọba má dán wò mọ́, pé bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bíi tún ti lérí pé àwọn tún máa pààyàn kan láàrin wọn, kódà wọ́n tún tún mú ẹnìkan láàrin wọn tó fẹ́ pa. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ wá kọ́kọ́ lọ gbóhun tí principal sọ ká tó wá sọ̀rọ̀ lórí ẹ̀, ká tó wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká lọ gbọ́.
Please, I am here again to beg the government, President Tinubu and the governor of Oyo State, Engineer Seyi Makinde, to please help us and dialogue with these people. They should not use force. The force that they used yesterday has cost us so much. It has added to our problems. In fact, some one of us has been picked that they are going to kill him because government tried to help us by force. We want you to call them and dialogue with them so that our lives will be saved. We will not be killed.
All we the teachers and the children, please, we need your help. President Tinubu, please negotiate with these puppies. These people, please help us. Whatever they want, please give to them. Please help us save our life. Today again is Children's Day. About 14 days now, we are here in the bush. Please help us, help us. We are calling on to the Obas, Obas, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọba, ẹ dákun, ẹ bá wa dá sí i. Ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ bá wa báwọn ìjọba wa sọ̀rọ̀. Ẹ dákun, gbogbo tí wọ́n bá fẹ́, ẹ dákun, ẹ bá wa ṣe fún wọn kí wọ́n má bàa pa wá dànù. Ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo tí wọ́n bá béèrè, ẹ dákun, ẹ bá wa ṣe fún wọn. Ẹ bá wa ṣe fún wọn. Kẹ́mi wa mọ́ ṣòfò.
Ẹ jọ̀ọ́, àánú la béèrè fún. Please be merciful to us. Ẹ ṣàánú fún wa, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, please, please.
Mo lérò pé ẹ ti gbọ́ ohun tí principal sọ àti tíṣà kan náà tí wọ́n gbé. Ẹ ti gbọ́ ohun tí wọ́n sọ. Wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀ ìjọba pé kí ìjọba ṣàánú àwọn, kó má jẹ́ kí àwọn ará bíi pa wọ́n, kó má jẹ́ kí àwọn ará bíi pa wọ́n. Ṣé látìgbà tí wọ́n ti gbé àwọn ará bíi, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé mi ò tí gbọ́ nǹkan kan lẹ́nu president wa? A gbọ́ kí president sọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, nílẹ̀ Yorùbá ni o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òkè ọya ló ti ṣẹlẹ̀, àmọ́ bọ́n ṣe máa ń sáré lọ síbẹ̀ o. Tí aburú kan bá ṣẹlẹ̀ lókè ọya, àmọ́ bọ́n ṣe ń sáré lọ síbẹ̀. Tí president bá lọ́rọ̀ fẹ́ àti lọ, ìyàwó president máa ń lọ ńgbà míì. Ṣùgbọ́n látìgbà tí ọ̀rọ̀ eléyìí ti ṣẹlẹ̀ yìí, president ò sọ̀rọ̀, ìyàwó president gan ò sọ̀rọ̀ débi tó máa wọ́n fẹ́ débẹ̀ àbọ̀ wọ́n fẹ́ tiẹ̀ fẹ́ make speech. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe kórìíra Yorùbá tó ni? Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe kórìíra wa tó nílẹ̀ Yorùbá ni, tó jẹ́ pé gbogbo tó bá ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwa nìkan la máa ń forí rọ? Ìjọba ò ní sọ pé kán tiẹ̀ dọ́dọ̀ àwọn family wọn, wọn ò ní fún compensation kankan. Ẹ́ tó bá dẹ̀ wá dàsìkò election, ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá support yín, ẹ fẹ́ kí Yorùbá support yín, ẹ fẹ́ kí Yorùbá dìbò fún yín kẹ́ tún wọlé lẹ́ẹ̀kejì. Ó dá sí tá bá tún vote fún yín báyìí lẹ́lẹ́kejì báyìí, ṣé n tá à ń kojú yìí la tún máa kojú? Bàbá kan dẹ̀ wọ́n wa ní 2020, 2019 àbí nǹkan kan ni, 2018/2019, bàbá Aliu, mo mi ní gbàgbé. Bàbá yẹn sọ pé tí President Tinubu bá tún padà wọlé, àmì tí President Tinubu bá fi lè wọlé lẹ́yìn Buhari, pé Tinubu ló máa mú kí agenda àwọn Fúlàní wá sí ìmúṣẹ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ gbọ̀rọ̀ yẹn gbóngbà yẹn, ṣùgbọ́n mo di ọ̀rọ̀ yẹn mú sọ́wọ́ òsì báyìí láti gbà yẹn. Ṣé kò máa ṣẹlẹ̀ báyìí? Ṣé kò máa ṣẹlẹ̀ báyìí? Agenda kí là ń sọ? Agenda wo là ń sọ? Agenda pé wọ́n fẹ́ gba gbogbo Nàìjíríà, wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gba gbogbo Nàìjíríà kó jẹ́ ti Fúlàní. Mo rí fọ́nrán kan láìpẹ́ yìí, lónìí náà ni.
Nínú fọ́nrán yẹn, ní agbègbè kan ní ìlú Kogi, kò sí èèyàn kankan nílùú yẹn mọ́. Nílùú kan nílùú Kogi, kò sí èèyàn kankan, èèyàn kankan kò sí níbẹ̀ mọ́. Ẹnìkan ló kàn mọ́mọ́ lọ síbẹ̀, ló fi ìgboyà lọ síbẹ̀, tó lọ record ìlú yẹn. Èèyàn kankan kò sí ní gbogbo nílé tó wà nílùú ìlú yẹn mọ́. Now, kí ló máa ń ṣẹlẹ̀ tí nǹkan mẹ́ta ti ṣẹlẹ̀? Tí wọ́n bá ti tí any village tí wọ́n bá ti lè lé àwọn èèyàn kúrò bẹ́ẹ̀ bá yẹn, it's just a matter of time, àwọn ará bíi wọ́n bẹ̀ sí ní máa dominate ibẹ̀, wọ́n bẹ̀ sí ní máa kó lọ síbẹ̀. Ibẹ̀ máa easy fún àwọn ará bíi láti máa fi ṣe base, wọ́n á lè kọ́ base wọn síbẹ̀. Before you know it, wọ́n á bẹ̀ sí ní máa gbé ń bẹ̀. Before you know it, wọ́n á bẹ̀ sí ní máa pẹ̀ka ń bẹ̀, wọ́n á máa pọ̀ ń bẹ̀ díẹ̀ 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 díẹ̀. Á dìlú àwọn Fúlàní. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ṣe gba Ìlọrin náà nìyẹn. Bí wọ́n ṣe gba Ìlọrin náà nìyẹn. Òun la dẹ̀ ti ń pariwo kí ní látọdún yìí pé ẹ jẹ́ ká ẹ̀yin olórí ilẹ̀ Nàìjíríà, ẹ gbégbèsè ńlá láti dẹ́kun ara bí yìí. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, Chief of Defence Staff, ìyẹn Christopher Musa, ó fi ọ̀rọ̀ kan léde lénìí lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí ni, tó jẹ́ pé ó ń jẹ́ kí kíyàn máa kọminú wípé ńkọ́ o, ṣé Nàìjíríà yìí, ṣé àwọn tá a pè ní olórí Nàìjíríà, ṣé wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ Nàìjíríà rárá? Àwọn tí ẹ̀ ń pè ní agbésùmọ̀mí yìí, tí wọ́n ń dẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn légbodò lójoojúmọ́, tí wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójoojúmọ́, tí wọ́n ń gbẹ̀mí, tí wọ́n ń gba ransom lójoojúmọ́, tí wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ ìdílé lẹ́kún lójoojúmọ́, ẹ̀ ń sọ fún wa wípé ẹ ò encourage wọn láti máa fún wọn ní amnesty? Torí tẹ́ ẹ bá ti mú wọn tán, ẹ àbí tán bá ti sọ wọn bá náà surrender tán, ẹ wá ní fún wọn amnesty. Kódà àṣírí kan tú láìpẹ́ yìí tá a gbọ́ pé ní agbésùnmọ̀mí kọ̀ọ̀kan tó bá ti lè jọ̀wọ́ ara ẹ̀, ìjọba máa fún wọn ní ₦3 million ná. Ẹnì kọ̀ọ̀kan wọn, wọ́n á fún wọn ₦3 million. Wọ́n á tún wọ́n máa fún wọn ní owó oṣooṣù, ìyẹn di méjì. Wọ́n tún máa fún wọn ní ètò ìlera ọ̀fẹ́ lóṣooṣù, tó yẹ pé wọ́n ní ètò ìlera lọ́fẹ̀ẹ́. Àwọn agbésùmọ̀mí, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá lọ́rọ̀ fẹ́ àti rí fọ́nrán yìí, ẹ bá mi pín fọ́nrán yìí kó dọ́dọ̀ olóyè Sunday Igboho, torí tá bá ń wo ọ̀rọ̀ yìí náà, tá a bá sọ̀rọ̀, á dàbẹ̀ pé a nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho wá pa fúnra wọn ni. So ẹ bá mi share fídíò kó dọ́dọ̀ wọn, torí ìjọba Nàìjíríà mọ ohun tí wọ́n ń ṣe. Kó má jẹ́ pé gbogbo ẹ a fẹ́ gbé security fún Ìgbòho, a fẹ́ ṣe kíní kan fún Ìgbòho, kó má lọ jẹ́ pé set up lásán ni, torí wọ́n ti mọ̀ pé olóyè Sunday Ìgbòho nìkan ni ló fẹ́ dàbí ẹni pé ọkùnrin kan tí gbogbo ilẹ̀ Yorùbá gbójúlé lásìkò yìí. Ó dẹ̀ ti mọ̀ pé tó má fi lè rí olóyè Sunday Ìgbòho mú kúrò lọ́nà, tí ilẹ̀ Yorùbá ti bá wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni, tí ilẹ̀ Yorùbá ti bá wọn nìyẹn. Àbí kí n má sọ pé tiwa ti bá wa nìyẹn ilẹ̀ Yorùbá, kí n pè mọ́ra wa, ọlọ́mọ yìí kí tiwa bá wa. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé tí wọ́n bá fi lè mú olóyè Sunday Igboho kúrò nílẹ̀, kúrò lójú ọ̀nà, kó má lọ jí pé set up ni, torí ìjọba Nàìjíríà ò lè sọ pé wọn ò mọ nǹkan tán lè ṣe. Ó dáa, ṣé ẹ sọ fún wa pé army Nàìjíríà wọn ò tó kojú àwọn insurgency ni? Àwọn bó ṣe lè wò kí àwọn army Nàìjíríà kéré tó ní iye, wọ́n sì pọ̀ ju àwọn agbésùmọ̀mí yìí lọ. Mo lè fi gbogbo ẹnu sọ. Àwọn army Nàìjíríà kẹrẹ, wọ́n tójú ogun, wọ́n tójú ogun lọ, wọ́n tó fi ṣe ogun rán. Tógun bá dé, wọ́n tó kojú ogun, torí àwọn army Nàìjíríà, wọ́n máa lọ ń bá àwọn country míì jà, tó máa lọ ń ran àwọn country míì lọ́wọ́. This is what I know. Wọ́n máa lọ ran àwọn country míì lọ́wọ́, tó túmọ̀ sí pé wọ́n tó gbangba sùn lọ́yẹ́, torí tó bá tó gbangba sùn lọ́yẹ́ ni, àwọn African country míì ò ní máa invite wọn, wọn ò ní máa request fún support wọn. Ṣùgbọ́n wá dìgbà pé kán ja ogun ilé, ẹ wá sọ pé individual. Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò sọ pé agbára àwọn bàbá wa ò sí tó lè Sunday Igboho lè lò, ṣùgbọ́n wọ́n ní mọ̀jàmọ̀sá la máa akíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, irú wọn máa bógun ibòmíì lọ ni o. Kó lè Sunday Igboho rò dáadáa. Ṣèjọba ò lágbára láti finish àwọn ará bíi ni? Ṣé kò ṣe pé alamí ló wà láàrin àwọn sójà ló fi jẹ́ pé wọ́n lè kápá àwọn ará bíi? Torí Mi ò mọ nǹkan tó yẹ kó difficult láti end insecurity for over 15 years, for over 15 years. Tó bá yẹ kí wọ́n ti kápá àwọn agbésùmọ̀mí bíi ọdún 5, 10 sẹ́yìn ni, gbogbo tá à ń sọ lẹ̀ Yorùbá lè ní àní máa sọ o. Gbogbo tá à ń rí lẹ̀ Yorùbá lè ní àní máa rí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni Yorùbá sì máa gbélé ayé tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó wáyé pé wọ́n ti ìjọba Nàìjíríà, tó wáyé pé wọ́n nífẹ̀ẹ́ aráàlú ni, tó wáyé pé wọ́n ti counter attack àwọn ará bíi láti jọ́ yìí ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì máa wà láàrin wa báyìí, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ ẹ̀mí ẹ̀ nù. Ẹlòmíì, inú oko tó fi ń ṣe oúnjẹ ọjọ́ ẹ̀ ló wà táwọn arábì ti wá attack ẹ̀, tó dẹ̀ pa síbẹ̀. Àìmọye wọn, àìmọye ọba tó ti pa, àìmọye àwọn tó ti jí gbé sí lọ sínú igbó láti inú bọ́ọ̀sì. Torí pé kí ni? Kí lẹ̀ ṣe àwọn èèyàn yẹn? Torí pé wọ́n jẹ́ ọmọ Nàìjíríà. Ẹ wá gbọ́ nǹkan tí ọ̀gá sójà ń sọ. Ẹ jẹ́ kí n ka nǹkan tí ọ̀gá sójà fúnra rẹ̀ sọ. The Minister of Defence, General Christopher Mustafa, has defended the federal government deradicalization initiative, Operation Safe Corridor. Orúkọ tó ń pe operation tó ń fún àwọn tó ti ronúpìwàdà nìyẹn nínú ìgbésùmọ̀mí, Operation Safe Corridor, insisting that the program is strictly designed for persons forcibly recruited or abducted by terrorist groups and not for hardened combatants. Musa made the clarification while addressing concerns over the handling of surrendered Boko Haram and ISWAP members during an interview with Arise News on Friday, stressing that international humanitarian law obligates states to treat surrendered adversaries humanly while still distinguishing between categories of involvement in terrorism. Ohun tí wọ́n sọ mí báyìí ẹ́ now, ẹ sọ pé àwọn agbésùmọ̀mí tó yẹ pé wọ́n fipá mú wọn sínú agbésùmọ̀mí ni. Lákọ̀ọ́kọ́ ná, gbogbo wa la gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí tí tó ń kojú wá Nàìjíríà yìí, wọ́n ń ṣe ọmọ Nàìjíríà rárá, wọ́n ń ṣe ọmọ Nàìjíríà rárá rárá. Now, tẹ́ ẹ bá wá mú any of them, tẹ́ ẹ bá mú any of them, oore tó yẹ kẹ́ ẹ ṣe wọ́n tó pọ̀ jù ní pé kẹ́ ẹ identify ibi tó ti wá. Tẹ́ bá dẹ̀ ti identify ibi tó ti wá, kẹ́ ẹ rán, tẹ́ bá fẹ́ ṣe wọ́n lóore tó pọ̀ jù nìyẹn, kẹ́ ẹ rán wọn padà sílùú wọn. Ṣùgbọ́n kàkà kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, ẹ wá lẹ́ ń deradicalize wọn, ẹ wá lẹ́ ń integrate wọn sínú society wa. Wọ́n wá wà nínú society wa, wọ́n á tún wá máa fún àwọn ará àta lọ́wọ́ ní ọwọ́ àmì àwọn èèyàn wọn tó kú tó sì wà nínú kíní inú igbó, wọ́n á tún máa fún wọn ní ọwọ́, wọ́n á máa ní link sínú society wa. Báwo lẹ ṣe ń ronú? Ẹ òun lẹ náà gbé àwọn ọmọ ọlọ́mọ láti bí ọ̀sẹ̀ 2, láti 40, èní ló pé 15 days, àbẹ́nìkan ni èní ní 28 of May, àbí 29th of May 2026. Àwọn ọmọ tó ti gbé láti bí on the 14 àbí on the 15 wọ́n ti gbé àwọn ọmọ yẹn. Ẹ máa wò títí di èní, wọn ò tí ì rẹ́nì kankan nínú wọn gbà jáde. Ẹ tún fẹ́ wọ́n tún wá ní wọ́n gbé ìgbésẹ̀ láti gbà wọ́n jáde. Ìgbésẹ̀ yẹn tó wá fail, tó fi jẹ́ pé àwọn agbésùnmọ̀mí yẹn tó wá mọ̀ pé ẹ fẹ́ rescue àwọn ará bí yẹn. Now ẹ tún wá put wọn into danger. Ó mà ṣe o, ó mà ṣe o lágbára. Ẹ wo ẹ̀yin èèyàn, èyí tá a tún gbọ́ tá a ní ká fi tó yín létí nìyẹn o, bó ṣe ń lọ lórí ayélujára nílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lẹ́ni òun ni mo mú wá fún yín yẹn. Kélédùmarè ṣàánú wa o. Àwọn ọmọ tó wà ní àhámọ́, kọ́lọ́run Ọba Elédùmarè kó bá wa dá wọn sílẹ̀ láìpẹ́ láì jìnnà lálàáfíà, kó ní kálukú lè padà sílé wọn. Mo rí post kan láìpẹ́ yìí lórí Facebook náà ni, ìkan lára ẹnìkan, ìgbà tí wọ́n post fídíò tí mo fi hàn yín yẹn, ìyá ìkànnú àwọn ọmọ tí wọ́n gbé, ó comment sí abẹ́ kinní yẹn. Ìyá yẹn sọ wípé ọmọ òun, pé inú ọgbà àwọn agbésùmọ̀mí, ọgbà àwọn ajínigbé lọmọ òun pé ọdún 5 sí. Ó ní ọmọ òun pé ọdún 5 ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, pé àkàtà àwọn agbésùmọ̀mí yẹn lọmọ òun yẹn, ọmọ yẹn pé ọmọ ọdún 5 sí. Ọmọ ọdún 5, ọmọ ọdún 5. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ṣé ń gbọ́? Ọmọ ọdún 5 lọmọ yẹn ṣẹ̀ pé sí àkàtà àwọn agbésùmọ̀mí yẹn. Nígbà tí mo rí, mo mi rí omi tí fẹ́ bọ́ lójú mi.
Kí lẹ̀ṣẹ̀ ọmọ ọdún 5? Ẹ sọ fún mi, kí lẹ̀ṣẹ̀ ọmọ ọdún 5 tó yẹ kó tó fi yẹ kí àwọn ọmọ yẹn máa kọ́ máa experience irú nǹkan tó wọ́n experience lọ́wọ́lọ́wọ́ yẹn? Ẹ́ ṣẹṣẹ́ àgbọ̀n tí principal sọ lẹ́ẹ̀kan, bójò bá rọ̀, orí wọn ló máa rọ̀ lé nínú igbó yẹn. Bórùn bá ràn, orí wọn ló máa rọ̀ lé. Ẹlòmíì gan máa dé láti ibẹ̀ yẹn, Ọlọ́run jẹ́ kó gbádùn health ẹ̀ mọ́ títí láéláé. Ọlọ́run jẹ́ kó gbádùn health ẹ̀ mọ́. Àwọn ọmọ tẹ́tí jẹ́ kó máa face irú nǹkan bá yẹn, kí ni ẹ̀ mọ trauma yẹn bó ṣe máa pẹ́, bó ṣe máa wà lára wọn títí títí tí bó ṣe máa pẹ́ lára wọn sí. Ọmọ ọlọ́mọ náà ni ló ṣe ránṣẹ́ dé tòrútòrú. Ẹni àmọ̀rí ò bá kú kò kàn yín. Elédùmarè á bá wa dá wọn kalẹ̀ o lálàáfíà, láyọ̀ àtàláfíà, ká lè fojú rí wọn láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé. Kó tó dìgbà míì tí a tún máa lóore ọ̀fẹ́ àti rí yín, tá a tún máa mú ròyìn mi wá fún yín. Orúkọ tèmi ò tí ì yí padà o, Yorùbá Space náà ni mò ń jẹ́. Ẹ ṣé, ó dàbọ̀.